Adesiye, Adesiye.
Adesi, Adesiye, Adesiye.
Adesiye, Adesiye.
Call me
Adesiye, Adesiye.
Blessing, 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 follow me. Yeah, mo fẹ́ lọ́lá láyé, blessing jọ tẹ̀lé mi. I wanna build mansion, blessing follow me. I wanna drive big car, blessing carry me. Maradosh, blessing everywhere. Ah, yeah, blessing marry me. You are there, you still dey hustle. Eh. Òṣìṣẹ́ ṣiṣẹ́ kówó lè wọlé. Babele people dey envy you. They say, "Boy, boy, ṣé o normal ṣá?" They rubbish your work, you want to give up. Ah, you wan kill yourself. Àlàyé ìfẹ́ wáyé, I no go send them. Torí pé àtẹ̀pámọ́ṣẹ́ máa fàdúrà tì í. Because later, when they see my success, they go relate and be my follower. Gbogbo wọn, wọ́n máa bá mi sọ wípé blessing ti follow me. Orí ti bá mi ṣe, blessing my follower. Come and see his mansion, blessing ti follow him. Come and see his car, blessing ti carry him. They will shout Maradosh, blessing everywhere. Ah, hey, blessing marry him. Because in this life, I have to make it, yo. Baba God, I have to make it. Blessing from the north, from the south, from the east and west. Oh yeah, run to me. I have to make it. Daddy and mommy are waiting for my success, yo. Baba God, I have to make it. Blessing toast me, love me, and marry me. Jọ̀wọ́ o, I have to make it. Eh, in this life, I must make it, yo. Baba God, I have to make it. Yeah, let's have a hustle. Lókè lókè lọ́wọ́ àfúnni ń gbé ṣọwọ́ o. I have to make it. In this life, I must make it, yo. Daddy mi, I have to make it. In this life, I must make it, yo. Jọ̀wọ́ o. I have to make it. Adesi, in this life, I must make it, yo. Baba God, I have to make it. In this life, I must make it, yo. Jọ̀wọ́ o. I have to make it. Everybody in this life, we must make it, yo. Together, we have to make it.
Adesiye, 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 Adesiye.
Tó bá ń gbọ́ Maradosh, èèyàn tó ní dosh mara gọ́gọ́ ló ń fọhùn, àbí kò yẹ? Tá a bá sọ̀rọ̀ nípa àdẹ́sí, ó rí yàn ò dáyọ̀ mọ̀, torí wọ́n ní òkú tó lọ síwájú lọ́pọ̀n síwájú náà fọ́lò. Ẹṣin tó bá dẹ̀ wá wájú òun ní táwọn ẹ̀yìn wò sáré, àbí kò yẹ? Pẹ̀lẹ́, àbó máa yẹ sórí kiri kan ló máa ń parí lẹ́rìí láyé àwọn èèyàn. Máńgò bá jáde, àwọn èèyàn máa retí àgbálùmọ̀. Follow me lélẹ́yìí, ẹ ṣáàjà gbàdúrà kí blessing follow wa.
Adesiye, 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 Adesiye.